Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí yóò máa rí sí ọ̀rọ̀ ètò ìlera àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe obìnrin ajìjàgbara Aisha Yusuf ló ti bu ẹnu àtẹ́ lu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu wípé ó kú iṣẹ́. Ẹni tí ó jẹ́ gbajúgbajà ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn tó tún jẹ́ agbẹjọ́rò Fẹ́mi Fálànà ló ti pagi ìkìlọ̀ fún ìlànà láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé Bobrisky ló jẹ̀bi gbogbo ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ lọ́rùn. Àjọ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rọ́wọ́ tó àwọn afurasí tí wọ́n lọ́wọ́ sí káràkátà èròjà ogun. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe alákòóso lórílẹ̀‐èdè Israel ló ti sọ di mímọ̀ wípé àwọn kò ṣekú pa àwọn òṣìṣẹ́ àjọ ìrànlọ́wọ́ ní orílẹ̀‐èdè Israel. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ló ti ń gbé oríyìn fún látàrí bó ṣe ń rí dáúlà rẹ̀ lò lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò kan lábẹ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ láti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 12 tí yóò máa rí sí ọ̀rọ̀ ètò ìlera àti ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà. Ètò ìfilọ́lẹ̀ yìí ni ẹni tí ń ṣe ẹni tó jẹ́ adarí fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, Dókítà Fọláṣadé Yẹmí Ẹ̀sán ló sọ di mímọ̀ níbi tó ti rọ àwọn ènìyàn tí wọ́n máa jẹ àǹfààní ètò yìí láti ṣe àmúlò rẹ̀ dáadáa. Bákan náà ló sọ di mímọ̀ wípé ètò náà ló wáyé ní ìbámu òpó mẹ́fà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti là kalẹ̀ fún àwọn òṣìṣẹ́ ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà lára ètò yìí tó wà fún ọdún 2021 sí ọdún 2025. Bákan náà ló rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà ti ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ náà wípé kí wọ́n rí i pé wọ́n ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ó ti yẹ kí wọ́n ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákòótán, ó wá rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà tí wọ́n jẹ́ ọ̀kan lára ìgbìmọ̀ náà wípé kí wọ́n fi ìwà ọmọlúàbí kí wọ́n fi ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́, kí wọ́n sì rí i pé ọ̀rọ̀ ètò ìlera àwọn òṣìṣẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ wọ́n lógún púpọ̀. Ẹnìkan tó jẹ́ obìnrin ajìjàgbara Aisha Yusuf ló ti ṣe bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ipò tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà wà báyìí. Yusuf yìí ló fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe àṣeyọrí látàrí bó ṣe mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ sínú oko ìṣẹ́ àti òṣì. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú, ó ní lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àwọn ènìyàn kò ti lè rí ọwọ́ mú lọ sẹ́nu tàbí kí wọ́n gbé ohun rere ṣe mọ́. Ó wá sọ wípé òun gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe mú àwọn èèyàn lọ sínú oko ìṣẹ́ àti òṣì tó jẹ́ pé àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà wọn kò lè rí ọ̀nà àbáyọ sí ipò tí wọ́n wà báyìí. Ó sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní ìṣẹ́ àti òṣì ló ti ń bá wọn fínra sí, pàápàá jùlọ lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Lákòótán ló bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ti ṣe fi owó kún iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà.
Ẹnìkan gbòógì tó jẹ́ ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn tó jẹ́ gbajúmọ̀ agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà Fẹ́mi Fálànà ló ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn nípa ti ìlànà tí ó bá òfin mu láti gbégi dínà àwọn gómìnà gómìnà tí ó ṣeéṣe kí wọ́n ṣe àmúlò àwọn ọlọ́pàá ìpínlẹ̀ láti máa fi ní àwọn ará ìlú lára. Fẹ́mi Fálànà, agbẹjọ́rò àgbà, ẹni tó jẹ́ àlejò níbi ìpàdé kan tí wọ́n fi sọrí Láolú Àkàndé ní iléeṣẹ́ amóhùnmáwòrán lọ́jọ́ Ẹtì Friday òní. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ló dára nítòótọ́, ló sì lè jẹ́ ọ̀nà àbáyọ fún orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ó wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, bí wọ́n bá fẹ́ ṣe àgbékalẹ̀ rẹ̀ nítòótọ́, lára àwọn ìlànà yìí òun ni láti wò ó bí wọ́n ṣe máa gbé èròjà ogun fún àwọn aráabí yìí kí iṣẹ́ wọn lè yọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé kí àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn bí àwọn gómìnà àti àwọn èèyàn mìíràn kí wọ́n ṣe ọ̀rọ̀ ìgbékalẹ̀ náà dáradára, kí ó má dàbí pé àwọn ẹ̀ṣọ́ ààbò ètò mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà wọn yóò máa ṣe bẹ́ẹ̀ máa kùn sínú. Bákan náà ló sọ di mímọ̀ pé ìlànà náà ló gbọ́dọ̀ jẹ́ èyí tó lọ gerege kí ó má bàa sí ààyè fún àwọn ènìyàn láti máa ṣe àmúlò àwọn ọlọ́pàá ìpínlẹ̀ láti máa fi ní àwọn ènìyàn lára. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọkùnrin tí ń ṣe bí obìnrin Idris Okuneye, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky, ni ó jẹ̀bi ẹ̀sùn ṣíṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe àti títẹ̀ lójúmọ́lẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wọ́ Bobrisky lọ sí ilé ẹjọ́ lónìí pẹ̀lú ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n fi kọ́ lọ́nà láti ọwọ́ àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ṣekúṣe, àjọ EFCC. Adájọ́ àgbà tó jókòó ti ẹjọ́ náà, Abímbọ́lá Àwògbòrò, ló sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé Bobrisky ló jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn yìí. Nígbà tí wọn yóò bi Bobrisky léèrè, ó sọ di mímọ̀ níwájú ilé ẹjọ́ wípé òun kò mọ̀ wípé irúfẹ́ òfin bẹ́ẹ̀ wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ni adájọ́ náà bá sọ di mímọ̀ fún pé àìmọ̀kan kì í ṣe ọ̀nà tí o lè fi bọ́ nínú ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Bákan náà ni Bobrisky sọ di mímọ̀ pé òun jẹ̀bi àwọn ẹ̀sùn mẹ́rin mìíràn tí wọ́n fi kọ́ òun lọ́rùn. Ní báyìí ó wá sọ di mímọ̀ fún ilé ẹjọ́ lónìí pé kí adájọ́ fún òun láàyè torí òun ní àwọn ènìyàn tí ó dàbí olólùfẹ́ lórí ẹ̀rọ ayélujára, ní pé tí wọ́n bá lè fún òun ní àǹfààní kan sí, òun yóò padà lọ sórí ẹ̀rọ ayélujára òun láti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń tẹ̀lé wípé títẹ owó orílẹ̀-èdè Nàìjíríà mọ́lẹ̀ àbí ṣíṣe ní ìṣekúṣe ló jẹ́ ohun tí kò bá òfin mu lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe wá sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kí Bobrisky kó lọ fún ẹ̀wọ̀n oṣù 6 àbí kó sanwó ìtanràn èyí tí iye rẹ̀ tó 50,000 náírà, 50,000 naira, àbí kó ṣẹ̀wọ̀n oṣù 6 kó tún san owó náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ wípé wọ́n ti sún ọjọ́ ìdájọ́ mìíràn sọ́jọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún, oṣù kẹrin ọdún tí a wà yìí. Àjọ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú ẹ̀ka ti ìpínlẹ̀ Kogi ló ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí tí wọ́n lọ́wọ́ sí ríra títà ìyẹn èròjà ogun lọ́nà àìtọ́, gẹ́gẹ́ bí ikọ̀ ọmọ ológun ti ṣe rí ọwọ́ tó wọn níbi tí wọ́n ti ń ṣe àfihàn àwọn afurasí náà lẹ́nìí ní olú ìyá iléeṣẹ́ àjọ NSDC tó wà ní ìlú Lọ́kọ́jà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ènìyàn wọ̀nyí tí àwọn ṣe àfihàn wọn ni wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí lọ́jọ́ kẹta oṣù tí a wà yìí ní nǹkan bíi àárọ̀ ọlọ́jọ́ tí ọwọ́ bà wọ́n. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ náà, Igwe Bukwe, òun ló sọ di mímọ̀ pé àwọn afurasí náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n rápálá wọ ibì kan tí wọ́n ti ń ra àwọn nǹkan wọ̀nyí láì mọ̀ wípé àwọn tí ń dẹ ọdẹ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé gbogbo wọn ni ọwọ́ ti bà. Nígbà tí ọwọ́ bà wọ́n ni wọn kò fẹ́ jẹ́wọ́ ibi tí àwọn tó kù wà, ṣùgbọ́n wọ́n sọ di mímọ̀ wípé àwọn yóò ṣì máa tẹ̀síwájú nípa ti ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn láti lè rí ọwọ́ tó àwọn tó kù. Lákòótán, ọ̀gá àgbà náà wá pagi ìkìlọ̀ fún gbogbo àwọn oníwà ọ̀daràn ní ìpínlẹ̀ Kogi wípé kí wọ́n lọ ronú pìwàdà, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò jẹ iyán wọn níṣu.
Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, alákòóso fún ọ̀rọ̀ ètò ajé lórílẹ̀‐èdè Israel Nir Barkat ló ti tako ọ̀rọ̀ wípé orílẹ̀‐èdè Israel ni wọ́n mọ̀ọ́mọ̀ láti ṣe ikú pa àwọn òṣìṣẹ́ àjọ ètò ìrànlọ́wọ́ ní ìlú Gaza. Gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ àjọ náà WCK Jose Andre ṣe fi ẹ̀sùn náà kan orílẹ̀-èdè Israel wípé wọ́n kọjú ìkọlù sí àwọn òṣìṣẹ́ rẹ̀ èyí tí wọ́n sì ṣekú pa. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀, ìyẹn ẹni tí ń ṣe alákòóso fún ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè Israel, wípé gbogbo eléyìí ni kò jẹ́ ohun tí ó jẹ́ òtítọ́ àti wípé àṣìṣe ńlá ni àwọn gbà pé àwọn ti ṣe láti ṣekú pa àwọn aráabí yìí àti pé àwọn kò mọ̀ láti ṣekú pa wọ́n. Gẹ́gẹ́ bó ti ṣe sọ fún iléeṣẹ́ ìròyìn BBC wípé orílẹ̀-èdè Israel ni wọ́n ti mọ iyì nǹkan tí àwọn ń ṣe yìí gẹ́gẹ́ bí ohun tí kò dáa láti ṣekú pa àwọn òṣìṣẹ́ méje yìí. Torí náà àwọn tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn àti wípé eléyìí kò ní ṣe pẹ̀lú èròǹgbà búburú àbí èròǹgbà ogun èyí tí àwọn ní nílẹ̀. Bí ẹ kò bá gbàgbé pé alákòóso àgbà lórílẹ̀-èdè UK ló ti sọ di mímọ̀ wípé kí àwọn tí ọ̀rọ̀ náà kàn kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n gùn lé iṣẹ́ ìwádìí dáadáa láti rí kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà. Bákan náà ni ààrẹ orílẹ̀-èdè United States Joe Biden ti fi ẹ̀sùn kan orílẹ̀-èdè Israel wípé wọn kò ṣetán láti ṣe ìdáàbòbò àwọn òṣìṣẹ́ àjọ ìrànlọ́wọ́ náà. Lákòótán ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan Stefano Pioli ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ń kọ orin ìyìn fún Samuel Chukwueze, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bó ṣe ń rí dáúlà rẹ̀ lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lẹ́nujọ́ mẹ́ta yìí. Samuel Chukwueze òun ni àwọn èèyàn tí ń ṣiyèméjì lé lórí rẹ̀ nígbà tó kọ́kọ́ dé sínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal lórílẹ̀-èdè Spain. Láti ìgbà náà ló ti gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 18 fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ṣùgbọ́n ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn báyìí, Samuel Chukwueze ẹni ọdún 24 ni ó ti ń ṣe dáadáa, ló ti ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan níbi tí wọ́n ti kọ́kọ́ jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1 nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina lọ́sẹ̀ tí ó kọjá. Pioli ló ti ṣe bẹ́ẹ̀ ló ti wá gbóríyìn fún Samuel Chukwueze látàrí bí agbábọ́ọ̀lù yìí ṣe ń rí dáwùlà rẹ̀ lò lẹ́nujọ́ mẹ́ta yìí. Ó sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà ló ti dúró déédéé nípa ti ẹ̀mí àti nípa ti ara, àwọn sì gbàdúrà pé kó máa ṣe jù báyìí lọ gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lọ́jọ́ iwájú. Bákan náà wọ́n ní ìgbàgbọ́ pé yóò ṣe jù bẹ́ẹ̀ lọ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leeds ní pápá ìṣeré San Siro lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ọ̀la. Bákan náà lápá kejì ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Randy Waldrum ló ti sọ di mímọ̀ wípé àfojúsùn àwọn kò gbọ́dọ̀ yẹ̀ tí àwọn bá fẹ́ ṣe àṣeyọrí kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa, ìyẹn Bafana Bafana, nígbà tí wọn yóò máa kojú ara wọn ní ìrọ̀lẹ́ òní, èyí tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ti gbìnàyà ní pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá. Míyọ́ ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 12 tí yóò máa rí sí ọ̀rọ̀ ètò ìlera àti ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́. Ẹni tí í ṣe obìnrin ajìjàgbara ní ilẹ̀ Yorùbá Aisha Yusuf ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi bu ẹnu àtẹ́ lù ú bó ṣe mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ oko ìṣẹ́ àti òṣì. Ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà tí tún jẹ́ ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà ló ti pagi ìkìlọ̀ wípé ìlànà tó tọ́ ló yẹ kí a tẹ̀lé nípa ìgbékalẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ kí ó má bàa ṣí àyè sílẹ̀ fún àwọn èèyàn kan láti máa fi ní àwọn ènìyàn lára. Ilé ẹjọ́ gíga tó fi gidi kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ lónìí wípé gbajúgbajà ọkùnrin tí ń ṣe bí obìnrin ní Bobrisky òun ni ó ti jẹ̀bi àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ lọ́rùn. Àjọ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rọ́wọ́ tó àwọn afurasí mélòó kan látàrí pé wọ́n lọ́wọ́ sí káràkátà èròjà ogun.
Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, alákòóso fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Israel ló ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè náà kò mọ̀ọ́mọ̀ ṣekúpa àwọn òṣìṣẹ́ àjọ ìrànlọ́wọ́ èyí tí wọ́n ṣekúpa ní ìlú Gaza. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan Polio ló ti ń gbóríyìn fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze látàrí bó ṣe rí dáúlà rẹ̀ lò lẹ́nujọ́ mélòó kan yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.